Hi guys, welcome back to another Urges, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko ní òkè òkun àti sí ààrẹ tí wọ́n fẹ́ gbé Nàìjíríà lé lọ́wọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ohun tí Ọlọ́run ní kí n sọ ni pé, Ààrẹ Tinubu, gbọ́ ohun tí Olúwa wí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Olódùmarè. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, èmi ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni ìpè Olúwa Olúfẹ́mi Ọmọọba Adégbóyèga láti orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ ní ìlú Adó Èkìtì, the state capital of Èkìtì State. God bless you. Èmi náà ni a tún mọ̀ ní bàbá agbo ilé ẹ̀rí Olúwa Worldwide Family pátápátá. Lórúkọ Jésù, níbikíbi tí o bá wà tó ti ní àǹfààní láti máa wo broadcast yìí, ó ṣe rere. Àánú Ọlọ́run kò ní ká kúrò lórí ayé ẹ. Mo gbàdúrà fún ọ, àánú Ọlọ́run yóò wá ọ rí. Ó jẹ́rìí Olúwa. Ó ti rí bẹ́ẹ̀, kò lè yí padà láì lórúkọ Jésù Kristi agbára wa, àmín. Ohun tí Ọlọ́run ní kí n bá gbogbo ẹ̀dá ènìyàn sọ ní àkókò yìí, òun náà ni: kí ni ìdí tó jẹ́ pé ní ọ̀pọ̀ ìgbà tí wòlíì bá ṣe àkànṣe iṣẹ́ àdúrà fún èèyàn, tàbí kí n kúkú sọ pé ní ọ̀pọ̀ ìgbà, kí ló máa ń fà á tí iṣẹ́ àdúrà, àkànṣe iṣẹ́ àdúrà àjò tí a mọ̀ ní àjò, ní ọ̀pọ̀ ìgbà tí ò ṣe ń ṣiṣẹ́ lára èèyàn? Àwọn ẹlòmíràn gan wọ́n ti yálé adáhunṣe, yálé oníṣègùn, ya bí oríṣiríṣi, gbogbo nǹkan tó ń ṣe fún wọn náà kò ní ṣiṣẹ́ lára wọn. Wọ́n á tún wá wòlíì. Tí wòlíì bá tún ṣiṣẹ́ fún wọn náà, iṣẹ́ àdúrà kò tún ní ṣiṣẹ́ náà. Àbíkú wọ́n wá máa sọ olóògùn lèké, wọ́n á máa ní wòlíì kan ní ò mọṣẹ́ ṣe, pásítọ̀ kan ní ò mọṣẹ́ ṣe, ẹnì kan ní ò mọṣẹ́ ṣe. Kí ni ìdí tí ájò àdúrà tí ò ṣe ń ṣiṣẹ́ ní ọ̀pọ̀ ìgbà lára ọ̀pọ̀lọpọ̀? Ó tẹ̀síwájú, mo fẹ́ jíṣẹ́ Olódùmarè, mo fẹ́ jíṣẹ́ ọba àwọn ọba, mo fẹ́ jíṣẹ́ adániwáyé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko ní òkè òkun káàkiri àgbáláyé, àti fún ààrẹ tí a dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the Jagaban of Borgu. Fẹ́ jíṣẹ́ adániwáyé fún àwa méjèèjì. Báyìí ni Olúwa wí, kò sì lè yí padà. Ààrẹ tí a dìbò yàn, wọ́n á kúkú búra fún, yóò sì da ààrẹ orílẹ̀-èdè. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní èròǹgbà rere lọ́kàn fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ní èròǹgbà rere ní ọkàn àyà ẹ̀, ní ìjìnlẹ̀ ọkàn ẹ̀ fún ìran Yorùbá. A fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti mú Nàìjíríà wá sí Nàìjíríà ọ̀tun nígbà tán bá ti búra fún. Ọlọ́run ti sọ àsọtẹ́lẹ̀ yìí ní ọdún 2020, January 1 ọdún 2020 ní Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀ pé àwọn oríṣiríṣi nǹkan lá máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 2020 yẹn. Láwọn nǹkan tá àrí títà àrí títà àrí lá máa ṣẹlẹ̀ nípele nípele títí tá ó fi wọ 2023, excuse me, nígbà tí Nàìjíríà tó máa wá sáyé ní 2023. Èyí fi hàn pé ẹni tí wọ́n bá gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ́wọ́ lọ́dún 2023, ó jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ lò láti mú wa rí Nàìjíríà ọ̀tun. Láì fi àkókò ṣòfò, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò bẹ̀rẹ̀ ní immediately tó bá ti ṣe swearing in fún yẹn. A fẹ́ bẹ̀rẹ̀ sí mú èròǹgbà rẹ̀ ṣẹ, ṣùgbọ́n èròǹgbà rẹ̀ yẹn lára àwa ọmọ Nàìjíríà ṣe lábẹ̀rẹ̀ ṣe ládàbí ìgbà tí Èṣù bá ń na Nàìjíríà lọ́rẹ́, tó ń nà wá ní pọ̀pá, nítorí àwọn ohun tá a máa mú jáde, ohun tí wọ́n máa sọ, ohun tí wọ́n máa tá a fẹ́ ṣe, àwọn ìgbésẹ̀ tá a fẹ́ máa gbé yẹn, á ní ọmọ Nàìjíríà lára gidi. Á dàbí ìgbà tó wá nà wá lọ́rẹ́ ni. Ṣùgbọ́n àtúbọ̀tán àwọn ìgbésẹ̀ yẹn, nígbà tó bá máa fi di lẹ́yìn ọdún kejì, Nàìjíríà á ti wọ Nàìjíríà ọ̀tún entirely. Kí wá ní Ọlọ́run ní kí n wí fún wa, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko ní òkè òkun, àti sí ààrẹ tí wọ́n fẹ́ gbé Nàìjíríà lé lọ́wọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ohun tí Ọlọ́run ní kí n sọ ni pé, ààrẹ Tinubu, gbọ́ ohun tí Olúwa wí. Ìgbà tó bá máa fi di, tó bá ti ń ku oṣù mẹ́ta mẹ́ta tó máa gbé àwọn ìgbésẹ̀ tó ní sọ́kàn láti mú Nàìjíríà ọ̀tun wá, tó bá ti ń ku oṣù 3 tó máa máa gbé tí ìgbésẹ̀ wọ̀nyí á bẹ̀rẹ̀, ní kó ti máa polówó ẹ̀ bí ìgbà tẹ́ bá ń polongo, ní kó ti máa polongo ẹ̀ bí ìgbà tẹ́ bá ń polongo, ìgbà tẹ́ bá ń wá ìbò, tó jẹ́ pé àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, àtarúgbó, àtẹnukàwé àtẹni tó kàwé, àtoyún inú, wọ́n á mọ ìtumọ̀ ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, wọ́n á dẹ̀ mọ èso rere tó máa bí fún orílẹ̀-èdè àti fún ẹnìkankan. Orientation, ìṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ló o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ṣe é, kó o ti ṣe é gbogbo ìpolongo yẹn àti ìṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ fún àwọn èèyàn, kó èdè yẹn lè yé èèyàn, kó má bàa fa ogun ìwọ́de lónìí, ìwọ́de lọ́la, strike lénìí, strike lọ́la, kí oko ọmọ yá ẹ kó má bàa dóko ọmọ pẹ́. Àwa ọmọ orílẹ̀-èdè yẹn sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, sí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá ti rí àwọn ìpolongo wọ̀nyí, tá a bá ti gbọ́ àwọn ìlanilọ́yẹ̀ tó ń ṣe wọ̀nyí, ẹ jẹ́ ká faradà láìsí, nítorí pé láìsí ìrúbọ kò sí ìbùkún o. Kí Nàìjíríà kó tó lè wá sí Nàìjíríà ọ̀tun gẹ́gẹ́ bí èròǹgbà Ọlọ́run àti èròǹgbà inú ọkàn Bọ́lá Ahmed Tinubu, àwa ọmọ Nàìjíríà náà a gbọ́dọ̀ ní ìfaradà kí àwọn policy yẹn kó lè work. Yóò dára fún wa. God bless you. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Bẹ́ẹ̀ ni Olúwa wí, kò lè yí padà. Ohun tí mo fẹ́ bá gbogbo wa sọ, gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́rẹ̀kan, ni pé kí ni ó ń fà á tó jẹ́ pé àjò iṣẹ́ àdúrà, àjò tó ń ṣe fún nìyẹn, táwọn míì máa ń pè ní oògùn? Wòlíì kì í ṣe oògùn, àjò àdúrà ni wòlíì ń ṣe. Ni mo ṣe lo language ti àwa wòlíì, àwa ìránṣẹ́ Ọlọ́run, àjò àdúrà. Nítorí àjò àdúrà tí èmi mọ̀ ṣe, Ọlọ́run ló kọ́ mi. Ojú oorun lọ́lọ́run ti bá mi, tọ́lọ́run dẹ̀ sọ fún mi ní ọdún gbọgbọrọ sẹ́yìn, léku lẹ́ja léwé légbò lé òun ni mo ṣe tí ọ̀nà tèmi fi làdé ní. Èmi dẹ̀ jẹ́ ẹni tí Ọlọ́run pè pẹ̀lú agbára ẹ̀mí mọ́, tán fi ọ̀run hàn mí, lọ́dẹ̀ dá mi padà sáyé, tí mo dẹ̀ lọ Bible college, tó yẹ pé nípa agbára ẹ̀mí mọ́ ni mo fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Lẹ́yìn ọdún 10 tí mo ti wà ní ipò aláìní, tí mo dẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́, tí mo dẹ̀ ń gbàdúrà fún èèyàn tọ́lọ́run dáhùn, tí mo ń ṣiṣẹ́ àjò fún èèyàn tọ́lọ́run dáhùn, lọ́lọ́run padà wá dá èmi lóhùn. Ọ̀nà tọ́lọ́run dẹ̀ ní kí n rìn, ó jẹ́ ọ̀nà lẹ́ja lépo níyọ̀ lẹ́gùsí ní kábọ̀ orí kan, tí ọ̀nà dẹ̀ tí mo dẹ̀ ṣe, tí ọ̀nà mi fi làdè ní tí ò dé mọ́, tí mo dẹ̀ máa ń ṣe fún àwọn míì bọ́lọ́run ṣe fi kọ́ mi, tọ́nà wọn ń làdè ní lóríṣiríṣi ọ̀nà, léwé légbò, gbogbo ẹ̀ ìfẹ́ Ọlọ́run ni. Ohun tọ́lọ́run ò fẹ́, òun nìkan ni kéèyàn ní nǹkan kan tó ń forí balẹ̀ fún, kéèyàn ní nǹkan kan tó ń sìn, òun ní òrìṣà tọ́lọ́run ò fẹ́ nìyẹn. Léwé légbò, Ọlọ́run dá nítorí àwọn ènìyàn ni. Léku lẹ́ja léku, Ọlọ́run dá gbogbo kìíní ẹ̀ fún lílò àwọn ènìyàn ni. Ó ṣe rere. Kí wá ni ò kí ń jẹ́ kí ní ọ̀pọ̀ ìgbà, kí ló máa ń fà á tí wọ́n á fi ṣe iṣẹ́ àdúrà, tí wọ́n á fi ṣáájú àdúrà fún èèyàn pé kó lọ lò ó tí ò ní ṣiṣẹ́? Ohun tó sábà máa ń fà á ni pé a máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa iná orí. Ní ọ̀pọ̀ ìgbà, èèyàn á kàn sọ fún wa pé nǹkan báyìí ló ń ṣe òun, òun ò rọ́mọ bí, òun wá ọmọ. À lọ wá, à wá lọ ṣe ájò tá a mọ̀ pé tán bá lò ó, á jẹ́ kéèyàn lóyún fún ẹni tó yàn àgàn. À wá lọ ṣe àmúlérò ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kó lọ lò ó. Ṣùgbọ́n a ní kọ́kọ́ dojúkọ ohun tó ń fà á, ohun tó fà á tí ò fi ń lóyún yẹn, a ní kọ́kọ́ dojúkọ.
Ní gbogbo ohunkóhun tó bá ń ṣe ọmọ ènìyàn láyé, ọwọ́ èṣù ni, nítorí ìkáwọ́ èṣù la wà. Lọ ka ìwé Jóòbù orí 2, kà láti ẹsẹ̀ 1 dé 6. Wàá rí níbi tí Ọlọ́run ti dá èṣù lóhùn pé Jóòbù yẹn, ìkáwọ́ rẹ ló wà, lọ ṣe bó ṣe wù ẹ́, ṣùgbọ́n ṣáà má fọwọ́ kan ẹ̀mí ẹ̀. Ọlọ́run ní ìkáwọ́ èṣù ní Jóòbù wà. Bẹ́ẹ̀ lèmi àti ẹ, ìkáwọ́ èṣù la wà, nítorí Ọlọ́run ò gbé nílé ayé, ọ̀run lọ́lọ́run ń gbé, ẹ̀mí lọ́lọ́run fi ń bá wa lò. Èṣù ló wà nílé ayé yìí pẹ̀lú wa, ìkáwọ́ ẹ̀ la wà. Èṣù ló ń fọwọ́ kan ẹ̀dá, lẹ̀dá ò ṣe ń rógo lò, nítorí pé ènìyàn kan ògo kan ni, àwa ni ògo Ọlọ́run gẹ́gẹ́ bí àwòrán Ọlọ́run, gẹ́gẹ́ bí image Ọlọ́run. Tá a bá kúṣẹ̀, àjẹpọ̀ Ọlọ́run kúṣẹ̀. Ọlọ́run ọlọ́lá ni Ọlọ́run, ó dẹ̀ ṣe, ó dẹ̀ dá wa ní àwòrán ara ẹ̀, ó fẹ́ ká máa lo ọlà yẹn, ṣùgbọ́n èṣù ló ń fọwọ́ kàn wá, nítorí èṣù là ń bá gbé. Tá a bá máa fún yàn ní àjò tí ènìyàn á fi rógo lò, ní àjò tí ènìyàn á fi dọlọ́lá, ní àjò tí ènìyàn á fi lè lóyún tá a fi bímọ, ní àjò tá a jẹ́ kéèyàn lò nínú gbogbo ògo tọ́lọ́run fún, tá a jẹ́ kéèyàn lò ó, tá a bá máa fún iṣẹ́ ire, iṣẹ́ rere kan fún èèyàn gẹ́gẹ́ bí àjò, a gbọ́dọ̀ kọ́kọ́ ti wẹ ẹni yẹn ní àwẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nínú Psalm 51. Tó bá ka Psalm 51 orí 1 sí ìkeje náà, wàá rí ewé kan tó ń pè tán ní ewé ìsòpù ńbẹ̀. Ó ní, "Fi ewé ìsòpù fọ̀ mí, èmi ó sì mọ́." Ó ní, "Wẹ̀ mí, èmi ó sì funfun ju ẹ̀gbọ̀n òwú lọ." Lẹ́yìn ìgbà náà kọ́, ó ní, "Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn." Ẹni tó máa fún níṣẹ́ àjò, wàá ti kọ́kọ́ ṣe àwọn ètò kan pẹ̀lú ewé ìsòpù yẹn sì wà o, ewé ìsòpù yẹn sì wà o, náà ń pè ní hyssop. Lọ Google, lọ sórí Google, lọ search fún ewé hyssop. Ewé hyssop wà. Ó dẹ̀ lórúkọ tó ń jẹ́ ní ilẹ̀ Yorùbá níbi ewé yẹn wà bí ó wà nítòsí.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.